Ẹgbẹ́ òṣìṣẹ́ orílẹ̀-èdè Nàìjíríà tún kọ̀ jálẹ̀ mọ́ ìjọba àpapọ̀ lọ́wọ́ láti gba iye tí ìjọba àpapọ̀ gbé síwájú wọn o. Ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà ti kọ̀ láti gba owó oṣù tuntun tí ìjọba àpapọ̀ gbé síwájú wọn. Ìjọba àpapọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà fi 3,000 kún owó tí wọ́n gbé síwájú ẹgbẹ́ òṣìṣẹ́ lọ́sẹ̀ tó kọjá, tó fi jẹ́ 60,000 láti 67,000 nínú ìpàdé lọ́jọ́ Ìṣẹ́gun, ọjọ́ 18 oṣù karùn-ún ọdún 2024 yìí. Bákan náà ni àwọn olórí ẹgbẹ́ òṣìṣẹ́ NLC àti TUC náà mú àdínkù 3,000 bá iye owó tí wọ́n gbé síwájú ìjọba àpapọ̀ lọ́sẹ̀ tí ó kọjá, tó fi jẹ́ ₦494,000. Ìgbà kẹrin rèé tí ẹgbẹ́ òṣìṣẹ́ ti kọ owó oṣù tí ó kéré jùlọ tí ìjọba àpapọ̀ gbé síwájú wọn o. Ẹgbẹ́ òṣìṣẹ́ ní owó tí àwọn fẹ́ máa gbà gẹ́gẹ́ bí owó oṣù tó kéré jù ní ₦494,000, tó dín díẹ̀ ní 3,000 tí wọ́n kọ́kọ́ béèrè lọ́sẹ̀ tó kọjá. Ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ tó wà nínú ìgbìmọ̀ tó ń bá ìjọba àpapọ̀ jíròrò lórí owó oṣù sọ fún iléeṣẹ́ móhùnmáwòrán Channels pé owó oṣù tuntun tí ìjọba gbé síwájú ìgbìmọ̀ ẹgbẹ́ òṣìṣẹ́ náà kò jẹ́ ìtẹ́wọ́gbà níwájú àwọn. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.